I can give you a strategy that
Ṣé ẹrẹ́mi tẹ́ ń wò yìí, mo lè fún orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọ̀nà àbáyọ tí a fi lè san gbogbo gbèsè tá a jẹ ní 90 ọjọ́, ìyẹn 90 days, kò ní jù bẹ́ẹ̀ lọ. Lọ́nà wo? Báwo ló ṣe máa jẹ́? Tí kì í bá ṣe ìfẹ́ tí mo ní sí orílẹ̀-èdè wa Nàìjíríà, mi ò ní tú àṣírí yìí níta gbangba. Kì í ṣọ̀fẹ́, kì í ṣàwàdà. Nígbà tí mo lọ iléèwé, mo sanwó ilé ìwé. Nàìjíríà kọ́ ló bá mi sanwó ilé ìwé. Kò rọrùn láti lọ ilé ìwé gíga nílùú òyìnbó.
Including China Exim Bank. Take a loan about 10 times or five times your whatever you are owing currently.
Ọ̀nà náà rèé, ẹ jẹ́ ń sọ. Ìjọba tún ní láti ya owó sí i níbi ìlọ́po márùn-ún iye tí wọ́n jẹ sílẹ̀ báyìí. Á tún yá gbèsè míì sí ni. 50 ọdún la sì béèrè lọ́wọ́ àwọn báǹkì yìí pé a fi sanwó yìí padà. Kì í sì ṣe báǹkì kan, bíi báǹkì márùn-ún lágbàáyé tá a ti lẹ́nu, tá a ti léèkàn. Bórílẹ̀-èdè Nàìjíríà ò bá tiẹ̀ mọ̀ yẹn ń bẹ̀ ṣèmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo láwọn ọ̀rẹ́ mi tá a jọ kàwé ní yunifásitì Cambridge, tó jẹ́ wípé olórí báǹkì àwọn ni aṣíwájú ní báǹkì yẹn. Mo lè bá wọn sọ̀rọ̀, mo lè bá bíi márùn-ún nù wọn sọ̀rọ̀. Lẹ́yìn tí n bá ti bá wọn sọ̀rọ̀ tán, á gba loan yìí, gbèsè míì tó jẹ́ bíi $100 billion ìṣòro tá a fi lè ráyè san 70 trillion náírà tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ní kété tá a bá ti ṣe léyìí, iṣẹ́ rí, a ti san gbogbo gbèsè wa nù. Gbogbo owó tá a sì ń san yẹn, owó èlé tá a máa ń san lọ́dọọdún lórí gbèsè tá a bá jẹ, gbogbo ẹ̀ náà ti lọ́nu. Ẹ wá túmọ̀ sí wípé owó tá a ṣẹ̀ yá yìí gangan tún ní gbèsè tuntun tá a wà á mọ́ lé láti san padà. Ṣùgbọ́n ilé ò fún wa lórí ọ̀fẹ́ láti rí ààyè láti sanwó yìí padà, torí bíi 50 ọdún la fi dá padà. A sì rí mú mi àlàáfíà. Ó lè jọ bí ẹni pé mò ń fọ́nu lójú gbogbo ènìyàn. Èmi tẹ́ ń wò yìí, mo ti kówó lórí tó ń jẹ́ ẹ̀kọ́. Mo ní àwọn ọ̀rẹ́ tá a jọ ṣetán ní Cambridge tí ó jẹ́ pé àwọn ni ọ̀gá báńkì àgbáyé. Ṣùgbọ́n wọ́n bi arákùnrin léèrè pé kí ló dé tí ó wá fẹ́ máa gbowó lórí ìmọ̀ tó ní yìí? A ṣe bí ọmọ ẹgbẹ́ APC ní, kí ló tí ò ṣe fún APC ní ọgbọ́n yìí àtọ̀nà àbáyọ yìí lọ́fẹ̀ẹ́ lófò? Ẹ gbọ́ ìdáhùn arákùnrin yìí. Ṣé APC ló sanwó school mi ni, àbí APC mọ̀ sí nígbà tí mò ń gun kẹ̀kẹ́ káàkiri ní London ní Cambridge University, tí mo bẹ̀rẹ̀ sí ní jìyà, tí n ò rí mọ́tò lò? Ṣé APC ló kówó lé mi lórí? Ọpọlọ mi àti ìmọ̀ tí mo ní, ó ní owó, ó níye lórí, ó ní ìdíyelé. Kódà bóyá ẹni ń jẹ́ ọmọ mi, n ò ní fún lọ́nà àbáyọ lọ́fẹ̀ẹ́ lófò. Kódà ẹgbẹ́ APC tí mo bá lọ́rọ̀ gan-an, tó jẹ́ wípé àjọ ń jẹ, àjọ ń mu nìyẹn, tí mo sì jọ ọmọ ẹgbẹ́, wọ́n bá gba ìmọ̀ mi, ó ní tó bá dé, ó ní tó bá wá. Kì í ṣe wípé ẹ kàn gbá lọ́fẹ̀ẹ́ lófò. Kí ni mo wá lọ iléèwé fún? Jẹ́ ń sọ fún ọ, oníròyìn yìí wo, a nílò àwọn tó lọ́gbọ́n, tó ní òye. Òye àti ìmọ̀ kì í ṣe tí a kàn máa tá à ń ṣàbí pépà ní ojú pópónà, kò jọ́. Ìdí rèé tá a ṣe ń lọ iléèwé, táwọn òbí wa ṣe ń kówó tùnùtùnù lé wa lórí. Ohun tí mò ń sọ ni wípé tá a bá ti yá $100 billion yìí, inú ẹ̀ láti máa san gbèsè tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́. Gbèsè náà la máa fi san gbèsè. Lẹ́yìn tá a bá san tán, a ti kúrò lóko ẹrú gbèsè nù. N tó tún wá túmọ̀ sí ni wípé, ṣé ẹ rí owó èlé tá à ń san lórí gbèsè yìí lọ́dọọdún, ìyẹn náà tún ti kúrò ńbẹ̀. Ṣùgbọ́n lè tá a ṣe ẹ̀yá yẹn láwàá mójútó báyìí. Ṣùgbọ́n nítorí pé a ní ọjọ́ gbọ́rọ̀ gbọ̀rọ̀ gbọ̀rọ̀ tá a máa fi dá padà, á ní sinmi, á sì bójútó ọrọ̀ ajé wa lẹ́kùnrẹ́rẹ́. Eléyà sì jẹ́ kí ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè yìí àti bá a ṣe lówó lọ́wọ́ kó nítumọ̀. Oníròyìn béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni yìí pé ṣó ti bun ààrẹ orílẹ̀‐èdè gbọ́ gbogbo ìmọ̀ràn yìí? Bẹ́ẹ̀ ni, mo ti bá President Tinubu sọ̀rọ̀ nígbà kan rí sẹ́yìn, nígbà tá à ń ṣe campaign káàkiri. Wọ́n ti ẹ̀ pè mí wọlé sínú ìyẹ̀wù wọn ní yàrá tó ń sùn ẹ̀ mo wọ́n sì létí gbọ́ wọn láyé àgbà ṣe. Àìmọye ìmọ̀ràn tí mo fún wọn lórí ọ̀rọ̀ epo rọ̀bì, pàápàá jùlọ níbi tá a ti ń wa epo ní agbègbè àwọn tó wà lórí omi lọ́hùn. Wọ́n sì ti ń mú ìmọ̀ràn yìí, wọ́n ti ń mú un lò. Ìmọ̀ràn tí mo ra yọ sọ fún ọ yìí, ó yẹ kí n gba bíi mílíọ̀nù tó pọ̀ ní dọ́là lórí rẹ̀ kó tó jábọ́ lẹ́nu mi. Ṣùgbọ́n lémi òdìdí, èmi tí mo lọ sí yunifásitì Cambridge, tí òbí mi náwó lé mi lórí, mo mọ ìyà tí mo jẹ, mo náwó rẹpẹtẹ. Àá, kì í ṣe kékeré. Ẹ ṣe mo wá kéré inú ayé ni. Owó tí mo ná, tí mo kó sórí ẹ̀kọ́ láti ní ìmọ̀ àtòye, kì í ṣe kékeré. So tí máa ń sọ̀rọ̀, ohun tí Nàìjíríà lè ṣe ni tán dẹ̀ gbọ́dọ̀ ṣe. Àwa mọ ìmọ̀, a ní ìmọ̀ n tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ làwọn onímọ̀ náà sì pọ̀. Ẹ jẹ́ kí ìjọba yìí kó àwọn onímọ̀ jọ. Ìmọ̀ dára ju owó lọ. Ẹ sì máa rí bí ìjọba Tinubu yìí ó ṣe ṣe dáadáa, tó máa gbégbá orókè tán bá fi àwa tá a ní ìmọ̀ sípò.
Àbẹ́ẹ̀rí Jimoh Ibrahim, ọmọ Nàìjíríà ọlọ́nà àbáyọ ìsọnù àjẹgbèsè túnútúnú sílẹ̀ ẹ̀, ó ní ká tún yá míì, ká tún jẹ gbèsè, ká lè fi san gbèsè tá a jẹ ẹ̀, á tún wá mọ̀ jẹ gbèsè nídìí eléyìí tá a tún ṣẹ̀ṣẹ̀ yá. Ó dáa, ṣé eléyìí náà la máa kówó lé lórí? Ṣó advice eléyìí la máa alábàáìsì sọnù ẹ̀ ń tèmi ní tèmi o. Bàbá wa Tinubu, oríṣiríṣi àwọn èèyàn ló máa fún yín nímọ̀ràn o, oríṣiríṣi àwọn èèyàn ló máa dìde. Ó tiẹ̀ tún brag, ó tún jánu, ó ń jánu, ó ní ẹ̀ òun lọ sí Cambridge, òun owó náà kó lé òun lórí, owó náà sì kìíní kan. Kò sẹ́ni tó sọ wípé kó mọ́ ta ìmọ̀ rẹ. Ìmọ̀ náà là ń tà lọ́jà, ìmọ̀ là ń tà, ìmọ̀ là ń rà. Bẹ́ẹ̀ ni ìmọ̀ sì lágbára, ó ní agbára ju owó lọ. Ṣùgbọ́n bí ọ̀gbẹ́ni ṣe ń sọ̀rọ̀ o, bí ọ̀gbẹ́ni ṣe ń sọ̀rọ̀, ó fẹ́ ju ẹni tó fẹ́ ní ìgbéraga jàre. Ó fẹ́ ju ẹni tó fẹ́ ní ìgbéraga. Kò ní ọkàn, èmi ò rí pé ó nífẹ̀ẹ́ Nàìjíríà dénúdénú. Ohun tó máa rí nídìí ẹ̀ ni òun wa ká kúkú sọ wípé ó fẹ́ fi wá ṣòwò ni, ó ní business ní business. Ó ti sọ pé ó ní business lòun náà tẹ́lẹ̀, businessman ni. Ó fẹ́ n tó ní ló fẹ́ fi gba n tí ò ní. Ó dà bẹ́ẹ̀, kò jayò pa, ṣùgbọ́n kó wá má kara ẹ̀ sí pé òun nìkan lòun. Àìmọye àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀ tó jẹ́ wípé wọn kì í ṣe chọ̀chọ̀chọ̀chọ̀ bẹ́yẹn. Gentle gentle ni, nírọ̀wọ́ ìrọsẹ̀ tó jẹ́ pé ó tiẹ̀ lè gbọ́ gbogbo tẹnu wọn tán. Ṣùgbọ́n tèmi o, èmi ò rò wípé ọgbọ́n eléyìí lè jẹ lọ o. Tá a bá tiẹ̀ wá yá owó míì, ìyẹn ò ń ṣe problem, wọ́n máa yá Nàìjíríà lówó míì. Ṣùgbọ́n ọ̀nà tí owó àkọ́kọ́ tá a yá bá lọ, báwo la ṣe máa rí àrídájú, la ṣe máa rí dájú wípé ọ̀nà tí owó àkọ́kọ́ tá a yá bá lọ, torí àmọ́ ibi tí yẹn lọ báyìí, àmọ́ ibi tó bá lọ, a kàn ń yáwó, a dẹ̀ tún san owó èlé lórí owó tá a yá, ó di gbèsè méjì, wàhálà bá wàhálà ńlẹ̀. So báwo ni ọ̀nà yẹn ṣe máa dópin, tá a ṣe máa dẹ́kun ọ̀nà tí owó àkọ́kọ́ bá lọ tá a ṣe rí èsì? Ìyẹn ló èmi rò pé ó yẹ ká múlò. Àti yáwó, àyáwó, ayáwó, àyáwó, a fẹ́ yáwó, ìyẹn ò ń ṣe wàhálà. Ṣùgbọ́n bá a bá tún yá mi, ọ̀nà wo ló fẹ́ gbà lọ? Béèyàn ó bá sì yáwó, yóò ti mọ ibi tí ó ti máa san. Eléyìí, bó bá jẹ́ olórí ìjọba Nàìjíríà ló ṣe, yóò mọ owó gbèsè ni ó fi máa san gbèsè o. Béèyàn bá yáwó, nǹkan kan ló sáà fi ṣe. Bóyá o fi ṣòwò ni, àbí o fi kọ́ nǹkan kan, o fi ṣe, o fi gbé nǹkan táwọn aráàlú máa máa jẹ̀gbádùn sílẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tó bá jẹ́ pé owó ta fẹ́ yá ńsìn, a fẹ́ fi ṣe iná fún orílẹ̀-èdè yìí, kí orílẹ̀-èdè yìí máa ní iná. Tá a bá ná gbogbo owó yẹn sórí iná, ṣé bí àwọn ọmọ orílẹ̀-èdè náà máa máa dá owó padà, wọ́n máa máa san owó iná. Nídìí èyí, a máa máa rówó dá padà. Èmi rò pé ìyẹn gan ló yẹ ká ṣiṣẹ́ tọ̀. Kí nìdí tá a ṣe fẹ́ yá owó? Ṣé ìdí tá a ṣe fẹ́ yá owó yẹn, ṣé tá a bá kówó lé, tá a bá yá owó yẹn tán, tá a wá kówó lé kinní yẹn, ṣó máa mú return padà? Ṣó máa mú èrè padà tá a máa máa fi san owó yẹn padà? Àbí n tá a fẹ́ yáwó lé lórí, tá a bá ti ná owó yẹn sórí ẹ̀ tán, bóyá kò ní mú owó wá fún wa, ọ̀nà míì tó mówó wọlé la máa lọ fi san owó yẹn? Gbogbo àwọn kinní ló yẹ ká mọ̀, àti wípé owó tá à ń yá tán fi ń ṣe ohun tí wọ́n yẹ kán fi ṣe. Àwọn wo ló wà nídìí ẹ̀? Báwo ló ṣe rìn? Gbogbo àwọn nǹkan yìí la ṣe sọ wípé ojú tó lé ojú tó ko, ó yẹ kí bàbá wa wọ́n bá wa gbé ìgbìmọ̀ abẹnugan kan kalẹ̀ tó máa máa rí sí bí owó ṣe ń rìn kùrùkẹrẹ owó. A gbọ́dọ̀ tún gbọ́ wípé ọ̀bọ kówó mì o. Gbogbo gbèsè tá a yá tá a jẹ báyìí, púpọ̀ nú ẹ̀ lọ̀bọ kó mì, púpọ̀ nú ẹ̀ lejò gbé jẹ, púpọ̀ nú ẹ̀ la rí nínú sókàwé tó bàjẹ́ síbẹ̀, púpọ̀ nú ẹ̀ náà gbé já. Èèyàn nìkan kọ́ ló ń jápa, wọ́n ń gbowó gan jápa. A gbọ́dọ̀ gbọ́ yẹn nínú eléyìí tá a fẹ́ yá yìí o, tó bá jẹ́ pé ṣe la máa yáwó yìí náà. Gbogbo àwọn tó sì ń mú ìmọ̀ràn wá fún wa yìí tán ti ní àwọn ọmọ gba hundred hundred million torí ìmọ̀ràn ẹyọ kan tán mú fún wa. A sọ pọ́n jayò pa, ìdíyelé tó gbélé orí ìmọ̀ràn ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ṣé nínú owó tá a fẹ́ yá yìí náà láti san owó ìmọ̀ràn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ní àgbà ò kọ́gbọ́n, ẹ bá wa fòye gbé o. Ọgbọ́n nìkan kọ́ lèèyàn fi ń ṣe orílẹ̀-èdè. Béèyàn bá ti ọgbọ́n nìkan, ọgbọ́n àgbọ́njù á ba nǹkan jẹ́ o.
Sùúrù náà wà ń bẹ̀, ìfojútólé tóko wà ń bẹ̀, àti pàápàá jùlọ ká ní ìbẹ̀rù àti ṣe nǹkan burúkú. Ká níbẹ̀rù, ó jẹ́ pé nǹkan rere la máa máa gbé ṣe. Ìwọ tán bá tówó yẹn bá dọ́wọ́ ẹ, tó bá lórí ọ̀fẹ́ tó jẹ́ pé ọ̀dọ̀ ẹ lówó yẹn gbà kọjá, má bù ń bẹ̀ pamọ́ tí a fi ṣe tó bá tó ṣe bó ń gbowó oṣù. Ah, ó dáa, Nàìjíríà kúkú dáa, torí nínú ká má sọ pé ẹ ò lè bu díẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n má jàjẹjù, ibẹ̀ gan ló lè wà. A ṣe mọye díẹ̀ tó fẹ́ bù, àmọye díẹ̀ ọkàn tiẹ̀. Tí 50 million bá gba wájú table ẹ̀ kọjá, tán bá ní o bu díẹ̀ ń bẹ̀, bóyá 49 million ní díẹ̀ lójú tiẹ̀. Wọ̀ bílíkì wọ̀ bíà. Ah! Ní tó máa ran aráàlú lọ́wọ́ tán, torí ẹ̀ lọ yá owó. Ó dáa o, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ wípé bá a ṣe jẹ gbèsè èyí tá a jẹ́lẹ̀ tá a ti san yìí, ọdọọdún là ń san, àbóṣoṣù tí ẹ ní là ń sanwó èlé lórí ẹ̀ o, kì í dẹ̀ ṣòwò tó kéré rárá rárá, torí Yorùbá bọ̀, Yorùbá ní owó tó níye àbùkù kan, ṣùgbọ́n eléyìí ó fẹ́ kàn wá lábùkù o. Ẹ jẹ́ ká tètè wá wọ̀rọ̀ kan ká fi ṣàdá. Ẹ bá mi sọ ìmọ̀ràn tiyín náà sábẹ́ comment section, torí mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n lẹ̀ ń wò mí, ẹ̀yin tẹ̀sí ẹ̀ lọ́gbọ́n dúró arákùnrin tó sọ̀rọ̀ yìí lọ. Dídà ló dà tọmọdẹ́gbẹ́ ìgbẹ́ òun ṣe lé ọmọ, torí wípé ẹ̀yin ò lọ Cambridge yẹn, ìyẹn ò mean pé àlọ́gbọ́n. Àwọn ọlọ́gbọ́n wà lórí ìkànnì, àwọn ọlọ́gbọ́n wà ní Nàìjíríà. Ẹ bá mi yànnàná, ẹ̀yin náà ẹ fi ìmọ̀ràn yín síbẹ̀ ẹ, torí ọgbọ́n ẹnìkan ò jọ ìmọ̀ràn ẹnìkan ò dẹ̀ sunwọ̀n. Ẹ jẹ́ ká jọ ṣe, ká jọ gbé orílẹ̀-èdè lárugẹ, àjọṣe wa ni o. Ẹ bá mi pín program yìí, ara àjọṣe wa lórílẹ̀-èdè Marriage Code táwa wà rí. Èmi lolórí, èmi ni president Marriage Code ń bì. Ẹ bá mi pín, kẹ̀dẹ̀ bá mi like ẹ̀. Ájú wa ṣe o, á fi pàdé.